BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Kété kété bí ẹṣin báyìí ní ìgbà máa ń sáré o. Eré sì rèé, kò jẹ́ kẹ́nikẹ́ni kó mọ ìgbà tí àkókò ọ̀hún yóò gbé òun. Wọ́n pé àkókò yìí lẹ́yìn tó wá ń sáré léjeléje náà pé tọmọdé tàgbà ló wá ń fi àkókò náà fi múṣẹ́ ṣe. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣèbẹ́ kúmọ̀ wípé bí ojú ọjọ́ bá dúdú, à ń kíra wípé ó dàárọ̀ náà nìyẹn. Àmọ́ bí ojú ọjọ́ bá ti tutù funfun pátápátá, a tún kíra wípé ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọmọ lẹ́ẹ̀kan sí i. Ẹ ti balẹ̀ gùdẹ̀ báyìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun, ìyẹn SSA náà rèé lórí ètò wa bákan náà lónìí o. Ó yá, ẹ mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa. Abala àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú mímú àwọn tó ní ṣe pẹ̀lú kókó èyí tó wà nínú ìwé náà wá fún yín. Ṣé dáadáa náà mo bá yín láàárọ̀ tòní? Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ kíní ọ̀hún lẹ́sẹẹsẹ. Ó yá, àmọ́ ká tó bẹ̀rẹ̀ rẹ̀, ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ láǹfààní àti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lóde ló ń pe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹ̀yìn ilẹ̀ Yorùbá lòún wà lọ́dún 2023 o. Ẹ gbọ́, kí ló fà á tó fi pé ẹ̀yìn ilẹ̀ Yorùbá gan lòún wà lọ́dún 2023? Òun gẹ́lẹ́ ó gbọ́ o láàárọ̀ tòní. Ìmíì tó tún wà lóde ló máa ń jẹ́ kó di mímọ̀ tó ń pé àwọn àjọ kan tí a mọ̀ sí IPMAN léyìí tí ń tapo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti bẹ̀rẹ̀ ní sọ fún ààrẹ Muhammadu Buhari báyìí, bẹ́ẹ̀ tó ń tọwọ́ fọ́ tọ́lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí wípé àwọn ṣetán láti ti gbogbo iléeṣẹ́ epo pa pátápátá nílẹ̀ yìí bí ìjọba àpapọ̀ bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo náà o. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí òun ló ń pe gbogbo àwọn dókítà pátápátá nílẹ̀ yìí mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé iye àwọn dókítà tó wà nílẹ̀ yìí wọ́n kéré jọjọ. Wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé 12,000 iye dókítà làwọn nílò. Ẹ wò ó, ìyẹn gọ́ńbọ̀ láàárọ̀ tòní ni. Ìmíì tó tún wà lóde ló ń pe Àmọ̀tẹ́kùn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí tó ń jẹ́ kó di mímọ̀ fún tọmọdé tàgbà tóun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí àtòlè léyìí tó wà ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kó tètè kúrò ní ìlú náà, bí bẹ́ẹ̀ kọ́ ìjà yóò bẹ́lẹ̀ láàrin àwọn pẹ̀lú àwọn tó jẹ́ ọ̀daràn ní ìlú náà o. Ìmíì tó tún ṣe bẹ́ẹ̀ wà lóde láàrin yìí ló ń pe orí padà kó kọmíṣánná kan yọ báyìí o. Wọ́n pe kọmíṣánná ọ̀hún ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí wọ́n padà jí gbé, bó tilẹ̀ jẹ́ wípé ó kù díẹ̀ koríko yọ. Ìmíì tó tún wà lóde ló ń pe orí padà kó sẹ́nítọ̀ kan yọ lẹ́yìn tẹ́ pé àwọn agbébọn kan gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Gbogbo àwọn èyí lẹ máa gbọ́ láàárọ̀ tòní dáadáa tó jẹ́ wípé tá bá lọ tá bá bọ̀, ẹ ó gbọ́ làbárì nínú ẹ̀.
Èmi ni aláyélúwà, èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Padà síbẹ̀ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákùkọ o. Ó yá, a ti padà báyìí, orí ètò wa náà la ṣì wà, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, abala ibi tá ti ń mọ̀ọ́yè kà fún yín gan lónìí òun náà la wà báyìí o. Ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́ fojú ọ̀dẹ láàárọ̀ tòní, òun ló ń jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí òun ti ṣe wà yìí, ẹni tí ń ṣe àwọn tí ó jẹ́ ọmọ òye sí ipò ààrẹ lápá gúúsù ìlà oòrùn tóun ti ìwọ̀ oòrùn lòun fọwọ́ sí o. Wọ́n pé ẹni tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló pé àkókò ti tó kí agbára kúrò ní agbègbè tí a mọ̀ sí apá àríwá o, kó sì máa bọ̀ lápá gúúsù nílẹ̀ wa Nàìjíríà o. Ó ń jẹ́ kó di mímọ̀ ní ìgbà tí àwọn kan wá ṣe ẹ̀ńlẹ́ ẹ̀kú lébẹ̀ yẹn sí ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí náà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, nílé rẹ̀ lẹ́yìn tó wà ní ìlú Abẹ́òkúta o. Ó pé àkókò rèé láti yí kíní ọ̀hún bí tó padà lápá àríwá padà sí apá gúúsù gúúsù tó ń ti apá gúúsù ìlà oòrùn àti apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ lẹ́yìn ìgbà tó ń gbàlejò àwọn ẹgbẹ́ kan lẹ́yìn tí a mọ̀ sí Middle Belt, tó ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ṣẹ̀rí ẹ̀yin TV, ẹ ṣáà mọ̀ wípé bẹ́ẹ̀ sì rèé, kẹ́ mọ̀ lọ́kàn yín o wípé agbára yìí ló nílò láti padà sápá gúúsù. Ó tẹ̀wájú náà lẹ́yìn tí ó fi léde ní ìgbà tí wọ́n tún gbé oyè ńlá kan fún, tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé Ọbásanjọ́ náà òun gan ni yóò jẹ́ olórí tòun ti ajìjàǹgbara lẹ́yìn tó ga jù tó sì lágbára jù pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà wípé ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì pátápátá lẹ́yìn tí àwọn kan ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà tòun ti epo rọ̀bì lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n gbé gbogbo ọkàn lé pátápátá ló mà jẹ́ wípé ó yẹ kí agbọ́kàn wa kúrò ńbẹ̀ o. Onípọ̀gbà tó ní ṣe pẹ̀lú àgbẹ̀ ló yẹ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n padà padà sí níbẹ̀ níbẹ̀ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ náà lẹ́yìn tí ó ń sọ fún àwọn ẹgbẹ́ TV náà lẹ́yìn tó wá fòye dá lọ́lá lóbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ṣe rí àkókò ti tó láti gbàgbọ́ra kúrò lápá àríwá kó sì máa padà bọ̀ lápá gúúsù nílẹ̀ yìí o. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà nílò láti padà sínú oko kó sì bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ àgbẹ̀ kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè kó lè wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa wo iye àwọn èèyàn lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè yìí ni yọ́n mà ti rú gọ́gọ́ sí ní gbogbo ìgbà. Ó ní èyí gan ló ṣeé ṣe kéré pé owó epo náà kò mà ní ṣe nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò sì ní débì kankan mọ́ o. Ó pé ẹ wo bí àwọn èèyàn ṣe tó lọ́wọ́ wọ́ nílé epo. Ó ní èyí túmọ̀ sí wípé ó yẹ kí a tún wọ́nà míì léyìí tó jẹ́ pé a ò ní máa fi gbogbo ara wa lé epo rọ̀bì nìkan. Ọbásanjọ́ sọ̀rọ̀ púpọ̀ púpọ̀. Ó pé ó yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè mọ̀ wípé agbára léyìí tó wà lọ́wọ́ wọn ìyẹn lápá àríwá kó tètè máa padà bọ̀ báyìí sí apá gúúsù ìlà oòrùn tó ń ti ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó dá ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló pé àwọn ẹgbẹ́ IPMAN wọ́n mà ti bẹ̀ sí ní fọwọ́tọ̀lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí báyìí o, níbi tó ti bẹ̀ sí ní sọ fún ìjọba ààrẹ Muhammadu Buhari Wípé bí ò bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òtíye sí epo nílẹ̀ wa Nàìjíríà, bí epo ọ̀hún ti ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè yìí, ló mà jẹ́ wípé bó pẹ́ ń bóyá àwọn yóò gbé kinní ọ̀hún tì sí ẹ̀gbẹ́ kan o. Wọ́n pé ohun tí àwọn yóò ṣe ó mà ti wà lọ́kàn àwọn o. Ẹgbẹ́ náà ló sọ̀rọ̀ náà jáde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí ti àwọn òṣìṣẹ́, ìyẹn NLC, tóun ti àwọn ẹgbẹ́ léyìí tó jẹ́ ti àwọn awakọ̀ táǹkà ti pẹtiró pẹ̀lú àwọn ẹgbẹ́ míì, wípé kíní ọ̀hún mà ti sú àwọn pátápátá pogodo. Ẹni tí ń ṣe Alhaji Bukola Mutiu, tí ń ṣe alága fún àjọ IPMAN náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ló ń jẹ́ kó di mímọ̀ wípé kò mà kí ń ṣe bí àwọn bí ò ti ṣe sépo lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí o. Ó pé àìsí epo yìí ló jẹ́ wípé kí ni ó yẹ káwọn náà ká lébù sí àjọ NNPC o. Ó pé gbogbo àwọn ibi tí wọ́n ti ń gbé epo sí tí wọ́n sì ti ń tà á pátápátá léyìí tó wà lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí ló jẹ́ pé kò sí ẹ̀kan báyìí léyìí tó ń ṣiṣẹ́ nínú gbogbo márààrún tó wà lápá gúúsù. Ó pé gbogbo apá gúúsù ìlà oòrùn làwọn tí lọ́ọ̀rìn ń repo wá, táwọn sì tún ń repo lápá àríwá bákan náà o. Ó pé èyí ti ní lójú tó sì jẹ́ wípé ó jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ o. Ẹni tí ń ṣe alága náà ló wà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ́rí àjọ NNPC ni wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ilé iṣẹ́ léyìí tó yẹ kó máa gbé epo sílẹ̀ fáwọn ilé iṣẹ́ tí ń tepo. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn bá fẹ́ ra epo náà lọ́wọ́ ilé iṣẹ́ léyìí tí àwọn tí ń rà á làwọn máa ń rà ní 220 níye o. Wọ́n nígbà àmọ́ báwọn bá tún wá bẹ̀rẹ̀ sí ní máa fowó ọkọ̀ léyìí tí àwọn fi wọkọ̀ dé ilé epo àwọn sínú ẹ̀, owó ọ̀hún wá ń tó 250 tàbí sókè díẹ̀ sí i. Wọ́n pé èyí gan ló wá padà wá ń fà á tó wo epo fi padà wá di ọ̀wọ́n gógó nílẹ̀ yìí o. Wọ́n pé èyí jẹ́ ohun tó ń bà wọn náà nínú jẹ́ púpọ̀ púpọ̀, tínú àwọn ò sì dùn sí o. Wọ́n pé èyí gan bí ìjọba àpapọ̀ bá tètè wá wọ̀rọ̀kọ̀ kán fi tètè fi ṣàdá lórí ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe láti ìlú Ìbàdàn lọ làwọn máa bẹ̀rẹ̀ sí ní máa ti lé epo pa níbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ tòní tó pé iléeṣẹ́ elépo pátápátá ló mà ṣeé ṣe báyìí kó wà ní títì pa, àjọ IPMAN ló wí bẹ́ẹ̀ o. Ó dáa, ẹjẹ́ tún bọ́ sínú ìròyìn míì tó tún wà lóde láàárọ̀ tòní tó ń pe àwọn tí a mọ̀ sí àwọn òṣìṣẹ́ tí wọ́n sì jẹ́ òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn àwọn dókítà dókítà pátápátá tí wọ́n rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tọ̀rọ̀ eyín, bẹ́ẹ̀ tó ń tàwọn dókítà tẹ́kun wọ́n rí sí tara bákan náà lọ ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ́rí iye àwọn dókítà ta nílò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dọọdún ló mà tó bí ẹgbẹ̀rún bíi 12 níye o. Wọ́n pé iye àwọn dókítà yìí tá a bá lè ní láàrin bí ọdún bíi 25 níye ló jẹ́ wípé ó ṣeéṣe kórílẹ̀ Nàìjíríà kó padà bọ̀ sípò. Tẹ̀ bá gbàgbé, nígbà kọ́rí àwọn dókítà ti kọ́kọ́ lanu pariwo sọ̀rọ̀ báyìí síta wípé iye àwọn dókítà èyí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní iye wọn mà tó nǹkan kan, tọ́pọ̀lọpọ̀ sì ti ń wọkọ̀ lọ sókè òkun láti lọ rè máa ṣiṣẹ́ ajé jẹun níbẹ̀ o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ṣẹ̀rí dókítà kan òun gan ló ń dá àwọn aláìsàn bíi ẹgbẹ̀rún bíi 10 lóhùn o. Ó pé èyí lọ́wọ́lọ́wọ́ báyìí ló wá jẹ́ pé àwọn nílò ó kéré jù 12,000 dókítà lórílẹ̀ Nàìjíríà lọ́dún kọ̀ọ̀kan o. Wọ́n tẹ̀wájú pé èyí gan lẹ́yìn pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fáwọn ilé-iṣẹ́ ti ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá pátápátá fún àjọ náà, ìyẹn Victor Makanjuola, ló ń fọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, wípé ṣẹ́rí àwọn dókítà lẹ́yìn tó ń sọ̀rọ̀ erin lórílẹ̀‐èdè Nàìjíríà ní iye wọn ò mà tó nǹkankan láti ọdún bíi 2 wá o. Wọ́n ní pé láti ọdún bíi 2 yìí pé pọ̀pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ sí ní máa fò fẹ̀rẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láti lọ sókè òkun kí ayé wọn kó lè yí padà. Ó yá, ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ bá àwọn Àmọ̀tẹ́kùn. Àjọ Àmọ̀tẹ́kùn lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí, bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tó ń tàwọn oníwà burúkú míì léyìí tó wà ní ìpínlẹ̀ náà wípé kán tètè ṣọ́ra ṣe Kó sì rí wípé bí àwọn tí ṣe ń ṣe ohun tó àwọn ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn kó bẹ̀rẹ̀ sí ní kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n pé gbogbo àwọn lẹ́yìn tó jẹ́ pé wọ́n níwà burúkú lọ́wọ́ tó ń ti ìwà míì lè tẹ́ pé ẹnikẹ́ni ló ń ṣe ìjàmbá fún ní agbègbè náà lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún wọn láti tètè kúrò ní ìpínlẹ̀ náà. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan míì yóò padà ṣẹlẹ̀ láàrin Àmọ̀tẹ́kùn tóun ti àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí àti àwọn ajẹ́jẹ́ agbóhùn kígbe o. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Amitolu Shitu, wípé ó pọn dandan báyìí fún àwọn tí ń jalè tóun ti àwọn agbésùmọ̀mí lẹ́yìn tó ti gba ìjọba lágbègbè náà kán tètè mọ̀ wípé Àmọ̀tẹ́kùn ò ní fi wọ́n lọ́rùn sílẹ̀ o, bẹ́ẹ̀ àwọn yóò wá wọn rí ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà ló sọ jáde ní ìgbà tí wọ́n fi ojú àwọn olè bíi mẹ́fà kan hàn, bíi márùn kan hàn jàre ní ìpínlẹ̀ náà, lẹ́yìn ìgbà tí àwọn yẹn lọ ṣàdédé jí ọ̀kadà alùpùpù kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà o. Wọ́n pe àwọn bíi márùn náà ní àmọ̀ sí Táyọ̀ Ògúnníran tí ò ju ọmọ ọdún 30 lọ, Adégbóyè Olúmọ̀yẹ̀wò tí ò ju ọmọ ọdún 28 lọ, Hamzat Shehu tí ò ju ọmọ ọdún 21 lọ, Awal Hasan tí ò ju ọmọ ọdún 34 lọ, Zaharudeen Bello tí ò ju ọmọ ọdún 25 lọ, pẹ̀lú Usman Umaru tí ò ju ọmọ ọdún 25 lọ bákan náà o. Wọ́n pé ọ̀kadà bàjáàbì kan àti TVS míì ni wọ́n jí gbé ní agbègbè tí a mọ̀ sí Ìfọ̀n Ọ̀ṣun ní ìlú Iléṣà, ní agbègbè Ògbómọ̀ṣọ́ àti ní ìlú Ìbàdàn. Wọ́n pé àwọn àti láàmì náà ló mà jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tàwọn kìíní yìí lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé èyí ní ẹlẹ́ẹ̀karùn-ún ìgbà lẹ́yìn tọ́wọ́ bà wọ́n tó yẹ pé àwọn àti láàmì yìí ti ń jalè tipẹ́tipẹ́ o. Wọ́n wá tẹ̀ níwájú báyìí wípé àwọn ò ní gbà, àwọn ò sì ní fàyè sílẹ̀ kẹ́nikẹ́ni kó máa jalè ní ìlú Ọ̀ṣun o. Wọ́n pé àwọn ṣetán báyìí láti fi gbogbo ojú olè fi hàn àráyé o. Wọ́n wá tẹ̀wájú pé ọ̀pá àkókò tí a wà yìí lẹ́yìn tó jẹ́ ti Kérésìmesì lẹ́gbẹ́ àwọn ò fẹ́ kí wàhálà kó wà ní ìpínlẹ̀ náà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ fún gbogbo àwọn agbésùnmọ̀mí pátápátá tó ń ta àwọn olè lẹ́yìn tó wà lágbègbè náà àtàwọn agbébọn pátápátá kó bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn kó sákò ní ìlú náà o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tí jẹ́ Àmọ̀tẹ́kùn tóun ti àwọn tó jẹ́ oníwà burúkú yìí làwọn ṣetán láti tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ẹ wò ó, Àmọ̀tẹ́kùn gbéná wojú àwọn agbésùnmọ̀mí tóun tàwọn míì ní ìpínlẹ̀ náà. Wọ́n fọwọ́ ba olè bíi márùn kan, wọ́n tún ṣiṣẹ́ lójú wọn. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí wọnú ìròyìn míì èyí tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ṣẹ́rí wọ́n ti padà jí kọmíṣánná kan gbé báyìí o. Wọ́n pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́, àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn tó jẹ́ agbébọn kan wọ́n mà ti ya wọ ìpínlẹ̀ Benue níbi tí wọ́n ti jí kọmíṣánná kan gbé tòun tàwọn mẹ́ta míì o. Ìròyìn ṣàlàyé wípé kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ìgbé tòun ti ìdàgbàsókè àwọn agbègbè, ìyẹn Ẹ̀pẹ̀ Ògbù, ló mà jẹ́ wípé wọ́n ti padà jí gbé báyìí o. Wọ́n pé wọ́n jí gbé pẹ̀lú Honourable Agbọ̀ Ọdẹ o. Wọ́n pé tòun ti ẹlòmíì tó tún jẹ́ àna rẹ̀ àti dẹ́rẹ́bà ọkọ̀. Ìròyìn ṣàlàyé wípé ní dèdè ọwọ́ alẹ́ àná, ìyẹn ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2022 yìí, lọ́wọ́ mà ti bà wọ́n ní ìgbà táwọn agbésùnmọ̀mí náà jí wọn gbé o. Wọ́n ní dèdè aago 8 ó kọjá díẹ̀ sẹ́yìn ní àwọn àtìláàwí náà mà ṣàdédé jí ẹni tí ń ṣe kọmíṣánná fún ilé ìgbé náà gbé o. Ìròyìn ṣàlàyé wípé wọ́n jí wọn gbé pẹ̀lú ẹlòmíì tá a tún mọ̀ sí David ní ojúnà David Max Farm. Àgbọ́ báyìí wípé lẹ́yìn ìgbà tí ẹnìkan tí a mọ̀ sí Appa Otobi tó gbìyànjú láti rí wípé ó ṣíṣọ lójú ibẹ̀ kankan ní ìpínlẹ̀ náà ló bá jẹ́ pé wọ́n ṣàdédé jí gbé o. Ìwé ṣàlàyé pé agbègbè kan tí a mọ̀ sí Òtúpọ̀ ní ìjọba ìbílẹ̀ Òtòkàn ló máa jẹ́ pé wọ́n ti jí gbé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí ń ṣe Abba Moro, ìyẹn senator kan lẹ́yìn tí ó ń ṣiṣọ́ lójú àwọn ìgbìmọ̀ kan lẹ́yìn tí wọ́n yóò máa polongo ètò ìdìbò fún ní inú ilé ìjọsìn kan tí a mọ̀ sí Augustine Catholic Church lẹ́yìn tó ń bẹ ní Òtúpọ̀, ló jẹ́ wípé lẹ́yìn ìgbà tí àwọn àtìláwí bẹ̀rẹ̀ sí máa lọ sílé, ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí náà lọ́ba lọ dínà dì wọ́n bẹ́ẹ̀ tí wọ́n padà jí wọn gbé nínú ọkọ̀ lẹ́yìn tó wà o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti padà rí ọkọ̀ náà, àmọ́ àwọn ò tí ì rí àwọn yòókù. Ẹ wò ó, ìròyìn ṣàlàyé ó ti gbé síta báyìí wípé kọmíṣánná kan ní ìpínlẹ̀ Benue, Làwọn agbésùmọ̀mí ajínigbé ti padà jí gbé o. Kọ́lọ́n máa ṣàánú wa níbẹ̀ náà ni. Ó yá, ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló pé ṣẹ́rí orí padà kó sẹ́nẹ́tọ̀ kan yọ báyìí ní ìlú Àbújá. Ẹ gbọ́ wípé sẹ́nẹ́tọ̀ kan lẹ́yìn tó jẹ́ wípé ó ń ṣojú Niger East tí a mọ̀ sí Sani Musa ló mà jẹ́ pé orí ti padà kó yọ báyìí o, lẹ́yìn ìgbà tí àwọn agbébọn kan ṣàdédé ṣe ìkọlù sí ibi tó wà. Wọ́n pé òǹtọ̀hún ni ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n pé ní ọjọ́ Sátidé ní wàhálà yìí mà ṣàdédé wáyé. Wọ́n tẹ̀wájú wípé Ṣẹ̀rí Musa náà ló wà ní inú ilé rẹ̀ lẹ́yìn tó wà ní olúluwa Àbújá o. Wọ́n pé olóyè tún ni, àmọ́ wípé níṣe ni àwọn àti láàwí náà lọ́ba fún ṣe ìkọlù sí o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ náà, ìyẹn Fẹ́mi Fani Káyọ̀dé, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ yẹn Twitter ní ọjọ́ Sunday o, wípé orí ló padà kó ọ̀rẹ́ òun kan yọ lẹ́yìn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Ó tẹ̀wájú pé àwọn àti láàrú náà ló máa jẹ́ kó fẹ́ gbìyànjú láti pa Sẹ́nẹ́tọ̀ Sani Musa lẹ́yìn tó jẹ́ pé ó tún jẹ́ ọ̀rẹ́ òun tó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn ọwọ́ padà tẹ̀ wọ́n àti láàwí náà lẹ́yìn tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ lẹ́yìn tí Olódùmarè ò tiẹ̀ rán wọn o. Ẹ wò ó, orí padà kó sẹ́nẹ́tọ̀ kan yọ lẹ́yìn tí ó ń ṣojú agbègbè Niger East lẹ́yìn ìgbà táwọn agbébọn tó fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó yá, ẹ wò ó, èyí gan la máa fi ṣe lọ lábala ibi tí a ti mú ìkà fún yín gan lónìí sàn sóní sọ̀dí kàbí sọ pé ẹja lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tá a ti ń mú ìyànnà fún yín. Ẹ ti wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní pàbí ká sì bẹ̀rẹ̀ sí ní máa yọ àbídùn inú rẹ̀. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ rí àǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, àǹfààní wà fún yín bákan náà láti tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ máa bá mi kálọ láàárọ̀ tòní, torí àkọ́kọ́ èyí tó wà lóde láàárọ̀ yìí ló ń pe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n fọ̀ọ̀kan léde wípé ṣé àkókò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ mọ̀ wípé ó yẹ kí agbára kó kò lápá àríwá kó máa bọ̀ lápá gúúsù. Bó jẹ́lẹ̀ Yorùbá ló mú ni dédé ni, àwọn kó ṣáà máa bọ̀ lápá gúúsù. Tó pé bí ìṣèjọba ṣe ń lọ yìí, àfi kó padà sápá gúúsù. Ìyẹn ní èkejì ọ̀rọ̀ tí bàbá yìí wí, wọ́n pé àkókò tí a wà yìí, a gbọ́dọ̀ gbára lépo, a ti ń gbára lépo jù. Epo ìlú wa ń ṣe àkóbá fún wa. Àwọn kan ti rí gẹ́gẹ́ bí ọ̀nà tẹ́ pé wọ́n lè fi mú àwọn ọmọ Nàìjíríà, wọ́n lè fi ìyà jẹ ọmọ Nàìjíríà. Epo yìí sì rí, àwọn ọmọ Nàìjíríà ń pọ̀ lápọ̀sí ni lójoojúmọ́. Pípọ̀ tó ń pọ̀ sí yìí ó ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀. Epo yìí ò wá lè tó, àwọn ọmọ Nàìjíríà ń pọ̀ sí, àmọ́ epo ò pọ̀ sí. Wọ́n ní ó pọn dandan fún wa láti mọ̀ wípé epo ní kọ́kọ́ ló yẹ ká gbára lé. A nílò láti gbára lé àwọn nǹkan míì kí ìdàgbàsókè kó lè wà nílẹ̀ yìí. Wọ́n sọ nǹkan mìíràn ni pé a nílò láti bẹ̀ padà sínú iṣẹ́ àgbẹ̀. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹta. Ẹ jẹ́ kó mú àkọ́kọ́ ná, èyí tó ọkọ̀ sọ.
Àkọ́kọ́ ni wípé kágbára padà sápá gúúsù, bó jẹ́ ìwọ̀ oòrùn ni, bó tiẹ̀ jẹ́ ìlà oòrùn ni, kágbára ṣàpadà sápá gúúsù. Ó túmọ̀ sí wípé ìjọba tí èyí tó wà lóde yìí tó wá lápá àríwá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé ìjọba òun gan ti ń sún bàbá ni. Bàbá wa kàn lu ẹ̀dá ọ̀rọ̀, wọ́n fi gbọ́rọ̀ náà kalẹ̀. Ẹ bá ọ̀rọ̀ òwú fúnra wọn, wọ́n sọ wọn pé ọ̀rọ̀ yìí, ẹ wò ó, bí a ká gbàgbára ìpadà síbi tó yẹ kó ti tó ibẹ̀ gan ló yẹ kó wà járe, tó pé ibi tó wà kò sàn wá. Gbogbo èèyàn ló ń kórira lákòókò tí a wà yìí. Àwọn èèyàn ń sunkún ní gbogbo ìgbà. Mo rẹ́ nìkan báyìí tó ti àdé jí tó sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn wípé ìjọba yìí òun gan ló sàn òun jù. Àfihàn tẹ́ pé bóyá ti fún ní tẹ́rẹ́ tàbí kọ́bọ̀ pé gbà fi sápò. Àmọ́ wípé àkókò tí a wà yìí pé nǹkan ṣẹnure, irọ́ pátápátá gbòdì. Láàrin ọdún yìí nìkan, epo ti lọ sókè láàrin bá bíi ẹ̀mẹ́fà. Àwọn èèyàn ti jìyà epo láàrin bá bíi ẹ̀mẹ́fà. Àwọn èèyàn á dẹ̀ tó sí epo, wọn ò lè ní epo rà. Tó bá yí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dákún lépo. Ẹnjọ́ mẹ́ta tiẹ̀ dúpẹ́, wọ́n ti ń repo ọ̀hún rà, àmọ́ owó ọ̀hún gara síbẹ̀ ni. Láti iye tó wà tẹ́lẹ̀, ó sì fò fẹ̀rẹ̀ bọ́ sí 250 nìyí. Ayé pé bàbá ò parọ́ lóòótọ́, àfihàn agbára máa padà bọ̀ lápá ọ̀dọ̀ wa ń bí. Tí pé àwọn tó wà ń bẹ̀ yìí, káfí ẹni àdákẹ́ lọ́rọ̀ wọn. Bàbá náà mọ̀ wípé èyí sú àwọn tó bá tún pa àgbé padà sọ́dọ̀ àwọn àtìláwí yìí, nǹkan ó ṣe kí nǹkan tún le jù báyìí lọ. Tọ́jú pé bí akágbára máa padà bọ̀ ní ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá tàbí ọ̀dọ̀ àwọn tó yẹ pé tó jẹ́ Ìgbò. Àmọ́ òótọ́ tó wà ń bẹ̀, wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí Nàìjíríà ga ọmọ Yorùbá pátápátá, wọ́n ti gbọ́kàn kúrò wípé ìjọba kankan ò tiẹ̀ lè tán ṣòro lè Nàìjíríà. Wọ́n ti gbà wípé kò sí ìjọba kan tó lè jókòó pé àwọn fẹ́ tán ṣòro ilẹ̀ yìí, àfi bí nǹkan bá kàn máa da díẹ̀, òun nìkan ló kù. Pé àwọn kan máa tán gbogbo ìṣòro tó wà nílẹ̀, irọ́ pátápátá gbogbo ni, torí pé nǹkan ti bàjẹ́ jìnnà. Pé tó bá ti bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí máa tún tò, fẹ́ máa ṣe àtúnṣe sí, ọjọ́ á pẹ́, ìgbà sì jìnnà dáadáa. Ẹ wá mọ̀ pé bóyá kóníkálukú kó máa kóníkálukú tẹsẹ̀ mọ́rìn, ká sọ pàkọ́ síwájú, kóníkálukú gbalé bàbá ẹ̀ lọ. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ báyìí sọ pé ká má tún gbé ọkàn sórí epo. Epo níjọba àpapọ̀ nílẹ̀ yìí gbọ́kànlé. Wọ́n sọ fún àwọn Nàìjíríà kókó pa sídìí àgbẹ̀. Ẹjọ́ tá ń fẹ́ lọ sóko tó fẹ́ lọ ṣàgbẹ̀, táwọn Fúlàní darandaran tó ń tàwọn agbébọn ò ní kí n pé káàbọ̀, tọ̀ ní fìbọn, tọ̀ ní fìkì kùlé. Àbí ta lọ bí kú láòkó tí a wà yìí, kó lóun fẹ́ ní oko ńlá kan, kó wá dáko jọ síbẹ̀, kó wá jọ́ kejì kó bá màálù ńbẹ̀, ẹ̀jẹ̀ tó lè gbìn ni, èè lè wí nǹkan kan. Ìdí rèé táwọn èèyàn fi sá kúrò nínú iṣẹ́ oko ṣíṣe. Ìdí rèé táwọn kan fi sá kúrò nínú àgbẹ̀ ṣíṣe. Àgbẹ̀ pọ̀ láàrin wa. Ẹlòmíì tẹ́ pé kò ṣe ń ṣe pé àgbẹ̀ gan ló mú lọ́kùnkúndùn, ó ń ṣiṣẹ́ àgbẹ̀, fi ń ṣe side hustle ni, ó dẹ̀ ń ṣe àgbẹ̀ òun dáadáa. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí kọ́, tá ń fẹ́ ṣàgbẹ̀ tí ìlú ò rojú, tẹ́gbẹ́ àwọn Fúlàní ò jẹ́ ká gbádùn. Ẹ bọ́ta nu yàrá yín nínú ilé yín, ẹ wọ ẹ̀yìnkùlé, ẹ bá màálù ńbẹ̀, màálù ń jẹ oko lọ lẹ́yìn ìkùlé lé yín, ilé tẹ fowó ra yín kọ́, ilé tẹ fowó ra yín rà. À ń bọ̀ sí bọ́ sí pé ẹ wá ní oko ńlá tẹ wá gbìn nǹkan sí, ẹ jẹ́ kí ló máa ṣẹlẹ̀? Èyí tó túmọ̀ sí wípé kí ni àwọn àti láwí rò bí àwọn làwọn ní gbogbo ìlú, wọ́n gbà wípé àwọn làwọn ní gbogbo nǹkan pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ ó sì ti sọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ pé kí ni àwọn fẹ́ tún máa ojú òun làwọn ti fẹ́ máa rò, àfi káwọn tẹsẹ̀ bọ́rìn. Bàbá wọn pé epo bí a torí pé epo ẹ̀sà epo táwọn ìtẹ́sẹ̀ pé wọ́n gbọ́kànlé yìí, èèyàn mélòó gan ló lè tọ́ gbé epo pé òun fẹ́ rí epo sí jẹnẹrétọ̀. Lóòótọ́ epo yìí là ń lò, kò sẹ́ni tó lè ṣe láìsí epo yìí, tó pé òun gan là ń lò láti ó fẹ́ lọ síbì kan láti ibì kan, ó máa wọkọ̀ epo lọ́wọ́ ni dẹ́rẹ́bà bá sì máa dà sínú ọkọ̀ kó Tó lè gbé lọ síbi kan òbí kó wá fẹ́ gbé ẹ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, àwọn ọmọ Nàìjíríà mélòó ló lè rè pọ̀ ọ̀hún? Ẹlòmíì ẹsẹ̀ ló máa fi rìn dèdè síbi iṣẹ́ tó ń lọ, ẹsẹ̀ la fi kó. Ẹlòmíì kẹ̀kẹ́ ìpèrè pèrè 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 ẹ lọ abúlé kẹlẹ wọ̀ ń bẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́. Àmọ́ lákòókò tí a wà lórílẹ̀ Nàìjíríà, táwọn bá ti ń ra nǹkan jù, mo rí wípé ìjọba àpapọ̀ máa ń fẹ́ ṣe àfikún owó síbẹ̀. Epo ọ̀hún sì tó wà ní 250 níye, tó bá tún yá ó lè tún lọ sókè. Nǹkan ò wá sọmọnà fẹ́nì kankan mọ́ nílẹ̀ yìí. Wọ́n ní ká padà sí ibi tí àgbẹ̀, ìyẹn lẹ́ẹ̀kẹta. Ẹjọ́ tá ń fẹ́ lọ sí ìdí iṣẹ́ àgbẹ̀, tá ń fẹ́ padà síbẹ̀, tá ń fẹ́ kú, òun lóhun tó parí ẹ̀. Tẹ́gbẹ́ ìwọ́n tó bá gbọ́ ó fẹ́ padà sí ìdí àgbẹ̀, àfi kó lówó lọ́wọ́ dáadáa tó máa fi lè fi ṣe bí àwọn tó ń pè ní ẹ̀lẹ́tíríkì síbẹ̀. Tẹ́gbẹ́ bí màálù bá fara kàn kó lulẹ̀ ni, kí àwọn Fúlàní fara kàn kó lulẹ̀ ni. Owó sì ni. Ẹni bá fẹ́ ṣe oko tẹ́gbẹ́ kò ní fẹ́ wàhálà ńbẹ̀, àfi kó ṣe lọ́nà tó yẹ pé bẹ́ẹ̀ ni bí ẹnikẹ́ni bá wọbẹ̀ lọ́nà àìtọ́. Ẹ ti mọ̀ nǹkan tó pé àwọn ní ayé àtijọ́ onítàyé máa ń ṣe, àmọ́ láyè sí nǹkan ti yàtọ̀, ó ti dẹ̀rọ ìgbàlódé. Ẹ̀rọ ìgbàlódé sì rèé, owó sì ni. Kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ni. Bàbá yìí wọ́n ti ṣe àfihàn wípé bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ti ṣe ń ṣe ìjọba yìí, ó ti sú àwọn. Torí ọ̀rọ̀ tó sọ lóòótọ́ wọn ò látán, àmọ́ pẹ̀lú ohun tí a rí ń bẹ̀, wọ́n ní pé ìjọba lè tó wà látara apá àríwá yìí bó ṣe ń gbé ìjọba náà kalẹ̀, ó ti sú àwọn pátápátá. Àfi pé ká máa padà bọ̀ nílé, kí ìjọba yẹn máa padà bọ̀ nílé. Àmọ́ ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá pátápátá, ṣé ọkàn wọn sì wà wípé kí àwọn kí ká máa padà orílẹ̀-èdè Nàìjíríà wí kò sí wàhálà gbà wọn. Ó dáa, amúhùn kan wá fún yín tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó kọjá wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari nàka lébù sáwọn gómìnà wípé ẹ̀yin gan lẹ́ ń fà á tílẹ̀ Nàìjíríà ti rí ìdàgbàsókè, ẹ̀ ń kó àwọn alága ìjọba ìbílẹ̀ ń kó sápò. Èyí gan ló wá ń fa wàhálà tuntun lọ́gbọ̀lọ́gbọ̀ nílẹ̀ yìí. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ yìí àwọn gómìnà náà tún dá ààrẹ Buhari lóhùn. Wọ́n pe àwọn kẹ̀ àwọn aṣèkówó sápò kí n ta wọn, àwọn ṣe jẹgúdíjẹrà. Ṣe bí ààrẹ Muhammadu Buhari fúnra ẹ̀ ló kọ̀ láti ṣe ojúṣe rẹ̀ pẹ̀lú gbogbo ìlérí tó ṣe fún wọn lọ́dún 2019, kò mọ́ ẹ̀kọ́ báyìí, kò múṣẹ́ ń bẹ̀. Àwọn àgbàbọ̀ wọn ní pé bí rọ́bà lọ fógún ọdún, ìjọ kan ṣoṣo òtítọ́ máa padà bá. Inú mi dùn wípé ààrẹ Buhari ló kọ́ tú àṣírí tí àwọn gómìnà síta wípé àpọ̀lọpọ̀ owó tó ń fún wọn lẹ́kọ̀ọ́ wọn kò sápò tó àsìkò ń sọ fẹ́nikẹ́ni. Tí ó bá kí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ gómìnà kan tó lahùn síta pé àwọn gbowó epo, àwọn tẹ́ pé àwọn ní epo ní àwọn ìpínlẹ̀ àwọn gbowó epo, owó yẹn sì pọ̀ púpọ̀. Àmọ́ àwọn gómìnà kan gbẹnu tì, wọn ò sọ kankan síta, wọ́n kọ̀ láti fọ̀rọ̀ léde. Àwọn ìgbà tí ààrẹ Buhari wá sọ̀rọ̀ síta àwọn kówó jẹ ẹ̀ tí mọ̀ wọ́n ló wá jẹ́ káwọn kọ̀ọ̀kan ni wọ́n wá bẹ̀ sí máa sọ pé àwọn ò kówó jẹ rí o, àwọn ò ṣe gbá o, àwọn ò ṣàwo o. Ìgbà tí wọ́n tún wá padà wá bínú pé ẹ wà, ṣe bí Buhari gan ló kọ̀ láti mú ìlérí tiẹ̀ ṣẹ. Ó wá di pé ó nàka sí mi, èmi náà nàka sí ẹ, ó tú àṣírí tèmi náà tú tiẹ̀ síta. Àwọn ọmọ Nàìjíríà kú mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn ìjọba wa nílẹ̀ yìí ohun tó ń ṣe kò ṣe máa fẹnu sọ, àmọ́ oníkálukú dákẹ́ ni torí tá ń fẹ́ wí, tá ń fẹ́ sọ. Gbogbo alámọ̀ pátápátá wípé owó wà nílẹ̀ yìí, àmọ́ ibi tó ń wọ̀ lẹ́nikẹ́ni ò lè sọ. Olúwa wá ṣe ààrẹ Buhari tí wá padà wá tú àṣírí báyìí pé àwọn gómìnà yìí gangan, àwọn gan ni ọ̀dàlẹ̀ dàrú, àwọn gan ló ń dá kinní ọ̀hún lẹ̀ tó ń da sápò. Wọ́n á kówó ọ̀hún, wọ́n á dà sápò. Tó bá gbọ́ 100 million fún ìjọba ìbílẹ̀ kan, wọ́n á kó 50 million kalẹ̀, wọ́n á ní kí ìjọba ìbílẹ̀ wá tọwọ́ bọ̀wé gbogbo 100 million, wọ́n á ná yòókù. Ìjọba ìbílẹ̀ náà kí ni á sanwó oṣù, owó tó bá kù ń bẹ̀ òun náà kù sápò. Ńbo ló ti bẹ̀rẹ̀ gan? Ṣebí orí àwọn gómìnà ló ti bẹ̀rẹ̀. Ohun tí ààrẹ Buhari ń sọ nínú ọ̀rọ̀ tó fi léde nìyẹn. Àmọ́ gómìnà wa dá padà fún pé bàbá, Ẹ̀yin lẹ kọ́kọ́ yẹnu padà ní ìgbà tẹ́ wọlé tán lọ́dún 2019. Ààrẹ Buhari wọ́n ti wọlé ìjọba láti ọdún 2015. Wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún ọmọ Nàìjíríà. Ìlérí kan ṣoṣo táwọn ọ̀dọ́ tó dì mú tí bàbá yìí ṣe ni wípé àwọn máa san owó oṣù fáwọn ọ̀dọ́. Títí dòní owó oṣù ọ̀hún dà, ta ló ti gbà á? Ọ̀pọ̀lọpọ̀ ìlérí yìí ló yẹ pé wọn à dè ní wọn ò tí ì múṣẹ. Ètò ààbò ńkọ́? Ìyẹn ti ń sanrí mọ́gi lójoojúmọ́ ni. Ṣebí àkàròyìn kan fún mi lọ́sẹ̀ tó kọjá pé Túrújí gan sọ wípé ẹ̀yin ẹ̀ ṣe pọ̀ òun, àbí tó yẹ pé ẹ̀yin náà ń jẹ́ ń bẹ̀. Tó yẹ pé kí ni wọ́n sọ wípé ńṣe ni àwọn ìjọba wọ́n ń pọ̀n sẹ́yìn àwọn Fúlàní tó jẹ́ agbésùmọ̀mí yìí, ọ̀fun wọn lẹ̀ wọ́n jẹ́ kó máa ṣọṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní ṣe pẹ̀lú ìjọba nílẹ̀ jẹ́ pé tábẹ̀sì máa tú kalẹ̀, àmọ́ díẹ̀ la mú wa fún yín yẹn. Ètò túmọ̀ sí pé lórílẹ̀‐èdè Nàìjíríà bí nǹkan ti ṣe láyé mọ́gànná pátápátá, orí ìjọba ló ti bẹ̀rẹ̀, orí ìjọba ló sì ti pín sí. Kó lọ mọ̀ bẹ́ẹ̀, kó sì dé kọmù dání, ojútùú òun ni kó lọ wá sí. Ìmí ìta mú wa fún yín láàárọ̀ iná ní ṣe pẹ̀lú bí àjọ IPMAN ẹ̀rù bó bá pẹ́ bóyá àwọn máa ti wọlé pupa o. Tí pé ní ìlú Ìbàdàn àwọn ò tiẹ̀ rí epo rà rárá. Láti oṣù kìíní lọ́dún tá wà yìí àwọn ò ti rí epo rà, àwọn rí epo láwọn ìpínlẹ̀ míì ni. Owó làwọn sì ti ń gbé wọlé, àwọn rà láti àwọn ìpínlẹ̀ tó wà lápá àríwá, àwọn wà rà láti àwọn ìpínlẹ̀ lẹ́yìn tó wà lápá gúúsù ìlà oòrùn. Èyí tó wà ní Ìbàdàn kan wọ́n ní pé NNPC wo depot wọn pátápátá ní òṣìṣẹ́ márùn-ún tó wà ní agbègbè. Mi ò gbọ́ rí kí ní òun yà lẹ́nu pátápátá. Gbogbo tó wà nílẹ̀ Yorùbá pátápátá kò sí pọ́ bẹ́ẹ̀. Apá gúúsù ìlà oòrùn tó ń tẹ́pá àríwá nìkan lè kó wá wà báyìí. Òun ló wá ń fìyà já wa táwa níbà yìí láì rí epo rà. Wọ́n ní kí ìjọba Muhammadu Buhari tètè gbé ìgbésẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ máa ti lè ẹjọ́ tó bá ti lé epo pa, káwọn òṣìṣẹ́ máa bẹ̀ sí máa fẹsẹ̀ ní lọ níbi iṣẹ́ ni? Èyí ò yé mi o. Àbí kó ní kálukú fi ìyẹ́ sẹ́yìn kó bẹ̀rẹ̀ sí ní máa fò. Torí pé bàbá jókòó bá àwọn òkìní ńlọ báyìí, kó ló má jẹ́ kí nǹkan padà ṣẹlẹ̀ nílẹ̀ yìí o. Torí pé mi ò mọ̀dí tá a máa fi lépo, tá a máa máa tepo fáwọn ìlú míì, àmọ́ tí iye epo máa jà wá láì ṣèpè láì ṣègùn. Àwọn ọmọ tó dàgbà ń sìn yìí ló ti tó gbọ́n, ló ti tó 30. Ìgbà tí wọ́n kó tó bí wọn ló ti ń gbọ́ wípé epo ńlẹ̀ yìí, epo ńlẹ̀ yìí, wọ́n tún dàgbà sínú ẹ̀ náà tún ni. Àwọn náà tún kojú ẹ̀. Wàhálà epo ṣù yẹ ká máa rí ni. Nígbà táwọn ìlú míì tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní wọ́n epo lílò gan wọ́n ti gbé tìṣẹ́gbẹ́ kan, wọ́n ti ń wá nǹkan míì ṣe. Àwọn ìlú míì lo sólà, wọ́n ń lo lílo wọ́n fi ẹlẹ́tíríkì, wọ́n fi ń ṣáàjì mọ́tò àtàwọn nǹkan míì. Àmọ́ wà ní ti wá ń bìbà yìí, a nígbà àwọn nǹkan bẹ́ẹ̀ láàyè tó gbá wẹ́ tepo yìí náà ni. Epo ọ̀hún ò sì sí. Àwọn nǹkan tó yẹ ká fi ṣe ìdàgbàsókè nílẹ̀ yìí, a nígbà láti pa fẹ́ tajà, kíní ọ̀hún ò sì sí, kò sì tó. A máa ta látàjù náà ni. Ṣíṣe àtúnṣe nǹkan ó máa dogun fún wa nílẹ̀ yìí. Depot tẹ́tún tepo tẹ́ ń tepo sí fúnra yín, tẹ́gbẹ́ bẹ̀rẹ̀ tí ń rí owó ẹ tútù ṣe tì. Àbí kí la fẹ́ sọ? Wọ́n ní depot ti bàjẹ́, kò ṣiṣẹ́ mọ́, ẹ dẹ̀ tún ṣe. Bí nǹkan bá bàjẹ́ yẹn ń ṣàtúnṣe sí ni. Àbí bí nǹkan bá sì kéré jọjọ tí ò tó, ẹ̀ ń ṣe míì ni. Owó ìṣàpọ̀, owó epo ni. Ẹ̀ ń rí kó látòkè òkun, ẹ̀ ń rí kó ńlẹ̀ yìí. Ẹ̀mọ tó ń wọlé sórílẹ̀ Nàìjíríà pé wọ́n ń tepo lọ sáwọn ìlú míì, sáwọn orílẹ̀-èdè míì. Àmọ́ ọmọ Nàìjíríà wá ń jìyà. Nǹkan tó jẹ́ tiwọn, tó jẹ́ àwọn àlùmọ́nì tí wọ́n wá ń jẹ wọ́n yà, wọ́n ń rà lọ́wọ́n gógó láì pé wọ́n wà ní ìlú míì. Wọ́n tó bá jẹ́ tẹnitẹni kò yẹ kó máa fìyà jẹ ni. Àwọn orílẹ̀ Nàìjíríà la wà, tó bá dé wà ní Nàìjíríà la wà jàre, oníkálukú ti wá gbà á wípé kíní ọ̀hún ò lè dá mọ́. Àwọn Nàìjíríà la wà jàre, gbàgbé ẹ̀jọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí wàá sọ di ohun, wọ́n ti sọ dàṣà. Ìgbà wo gan ni nǹkan fẹ́ dálẹ̀ yìí? Ìgbà wo lòun fẹ́ yí padà? Abalàjọ tí àwọn kan fi sọ pé káwọn tẹ̀síwájú, káwọn yí ìpàkọ́ padà.
Tẹ́ bá wo tọ̀rọ̀ àwọn dókítà náà tó ń sọ wípé iye àwọn ti kéré jù, báwo ni dókítà kan ṣe máa dá 10,000 aláìsàn lóhùn? Wọ́n ní pé èdí ni wípé àwọn dókítà bí ọdún 2 sẹ́yìn wọ́n bẹ̀rẹ̀ sí ní kẹ́rù wọn kókò ńlẹ̀ yìí, wọ́n lọ sí òkun láti lọ máa ṣiṣẹ́, gbogbo wọn sì là wọ́n sì lù ú mbẹ̀. Àmọ́ ní Nàìjíríà wọ́n kàwé, wọ́n ná bukú sórí ìwé, síbẹ̀síbẹ̀ bá bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ ńkọ́, iṣẹ́ òun kò ní dàbí ẹ̀gbin lára wọn. Tóbi kí ni owó tó máa fi máa lọ̀ wọ́n ò ní tó nǹkan kan. Ó tọ́ lórí Nàìjíríà máa ti gbọ́ pé èèyàn máa fi owó tó tó owó kàwé, àmọ́ tó wá di pé kó wá bẹ̀rẹ̀ sí máa gbowó oṣù, a máa gba 30,000, 30,000, owó tí ò ní ìtumọ̀, á bẹ̀rẹ̀ sí máa gba owó tí ò tó mọ́tò, á bẹ̀rẹ̀ sí máa gbà gẹ́gẹ́ bí owó oṣù. Nàìjíríà nìkan mo ti rí nǹkan bẹ́ẹ̀, a sì fẹ́ yí padà náà. Ìjọba àpapọ̀ pàṣẹ wípé ẹ gbówó yìí sókè sí 30, tó pé àwọn kan ń gba ó kéré ju 28,000 náírà nìyí. Síbẹ̀síbẹ̀ ńkọ́, àwọn ìjọba ìpínlẹ̀ náà ò tí ì gbówó ọ̀hún sókè sí 30,000. 30,000 ò sí tó nǹkan kan náà. Ìgbà ogun la fi máa gbọ́rọ̀ síra lẹ́nu. Oníkálukú wá ń ṣèjọba títí ẹ̀ ńlẹ̀ yìí. Ẹ wá ní kí nǹkan máa san kó máa ṣẹnu re. Wọ́n ní Àmọ̀tẹ́kùn tún ṣiṣẹ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n lára ọ̀tọ̀ àwọn bíi olè bíi márùn kan. Nǹkan tá a fẹ́ gangan rèé. Àmọ̀tẹ́kùn ṣe àfihàn wípé àwọn jẹ́ ẹ̀ṣọ́ aláàbò léyìí tí àwọn èèyàn lè fọkàn tán, tó sì lè gbára lé, tí kò wọ́n ní fàyè sílẹ̀ fún ìgbésùnmọ̀mí olè àbí ìwà míì láti gbàjọba láwùjọ. Tó bá wo ikọ̀ yìí, àgbà ti dá wọn sílẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn, lẹ́pẹ́ iṣẹ́ tó ń ṣe wọ́n wípé wọn ò fàyè sílẹ̀ láti sùn àbí láti rẹpẹtẹ. Ohun tí ẹ káwọn ìjọba náà máa ṣe pé káwọn náà máa sùn, bí nǹkan bá bàjẹ́ ẹ jẹ́ wọ́nà àtúnṣe sí i. Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìjọba kó máa kẹ́kọ̀ọ́ lára Àmọ̀tẹ́kùn. Àmọ́ tó nǹkan bá ti bàjẹ́ tí wọ́n wá lọ sùn tí wọ́n ní kí ló kàn wọ́n, kò kú kàn wọ́n, kò sì bà wọ́n. Ẹ ṣáà rí kọmíṣánná lẹ́yìn tí wọ́n jí gbé. Ìgbà tí gbogbo wọn jókòó wọ́n wò, ìgbà tí ò ti bà wọ́n, tí ò ti kàn wọ́n, àwọn àti láàwí tí ń jí kọmíṣánná gbé báyìí o. Ìgbà tí wọ́n jí kọmíṣánná gbé, ẹjọ́ gómìnà ńkọ́? Ẹ sà, òkè àwọn ọlọ́pàá pọ̀ lẹ́yìn wọn ní ti gbàgbé. Ìgbà tí wọ́n jí kọmíṣánná gbé, ẹ tẹ́ pé lẹ́yìn gómìnà, àwọn kọmíṣánná ló tún kàn ní ìpínlẹ̀, lọ́tún ṣe àkóso àwọn iléeṣẹ́ léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀. Tó bá jí kọmíṣánná gbé, ẹjọ́ kí ló máa ṣe fún àwọn ọmọ Nàìjíríà tó bá jí gbé o? Wọ́n kún jí wọn gbé ọgọ́rùn-ún mílíọ̀nù náírà lọ́wọ́ ẹnìkan. Wọ́n wá ń jí kọmíṣánná gbé. À ń sọ kíní yìí, à ń pè lówó ẹ̀, ó sì ń láronú. Gbogbo wa sì jókòó, à ń wòran, à gbé ìgbésẹ̀. Nígbà tí ẹ bá gbé ìgbésẹ̀, máa kọlẹ̀kùn wá bá yín náà ni wọ́n máa gbé inú ilé. Tó bá bẹ̀rẹ̀ sí máa gbọ́, tó bá yá, tó bá gbọ́ ọmọ Nàìjíríà títí tó bá ti sún wọn, àwọn lè lò lọ́wọ́ mọ́, wọ́n máa bá yín olóṣèlú náà ni. Ẹni olóṣèlú wà lọ́wọ́ yín, ẹ̀ lọ́tún máa bà. Àfi kẹ́ gbé ìgbésẹ̀ lórí, ìyẹn gan ló ṣe pàtàkì. Ẹ tún gbọ́ ẹlòmíì tóun náà tún jẹ́ sẹ́nẹ́tọ̀ kan tí àwọn agbésùnmọ̀mí lọ sílé ẹ̀ tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀, àmọ́ tó rí padà kó yọ. Tí ò bá kí ń ṣe orí, ṣe bí kò ní ti gbẹ̀mí mì ní. Tó bá yẹ pé Olódùmarè nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀yin sẹ́nẹ́tọ̀ tẹ wà nínú ìgbìmọ̀ aṣòfin, tèmi gbà kan rí ẹ̀ ń já pátá ẹgbẹ́ fún ààrẹ Muhammadu Buhari ẹ lọ́sẹ̀ ẹsẹ̀ 6 kó fi wójútùú sí ìgbésùnmọ̀mí. Ẹ sà, wọ́n ti wá gbẹ̀mí tẹ̀yìn náà báyìí. Àwọn agbésùnmọ̀mí ti wá kọlẹ̀kùn wá báyìí ní ìlú Àbújá, Àbújá, Àbújá tó ń ṣe bòmí o. Lọ́tọ̀ lọ bá sẹ́ńtẹ̀ gbọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí tó orí ò bá kó wọn yọ, tó bá gbẹ̀mí mi kọ́, tó bá gbẹ̀mí mi kọ́, wọ́n ní pé ẹni rí ti lọ, èèyàn ńlá ó ti kó nílé, ó ti kó lù ú. Àwọn adákẹ́ fún ìṣẹ́jú kan, gbogbo ẹ̀ bá tán, ó tán nìyẹn. Ẹlòmíà tún bọ́ sípò yín. Tẹ́ ẹ̀ bá gbogbo yín ò bá bẹ̀ sí máa dìde báyìí, kẹ́ gbógun ti ìgbésùnmọ̀mí, kẹ́ pé àwọn adarí ológun, kí ni ohun tó ń wò? Tẹ́ ẹ̀ bá tí mọ àwọn adarí àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá fún àwọn ìgbésùnmọ̀mí yìí, kẹ́ bẹ̀ sí máa fọwọ́ òfin wọn, kẹ́ bẹ̀ sí máa pa wọ́n dànù.
Ó ṣe káwọn kéékèèké tẹ́pẹ́ wọn ọ̀sẹ̀ lórúkọ ara káwọn ẹ̀sìn tún máa ṣe kó tún máa fẹ́ ìgẹ̀ kó máa jan pátápá àwọn tó báyìí, àwọn tó báyìí. Orílẹ̀ Nàìjíríà gbogbo ẹ̀ wá dọwọ́ lọ. Ẹ wò ó lápá bí òun gbọ́lẹ́ pé kí ni a máa fìyí ṣe lọ tí pọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti kà fún yín, gbogbo ẹ̀sìn rèé kò fẹ́ẹ̀ sí èyí tó dùn mọ́ nínú bẹ̀. Wọ́n jínigbé lọ́tún, wọ́n jínigbé lọ́sì, wọ́n fẹ́ pa ẹnìkan níbí. Èyí máa sọ pé àwọn àtúntò ilé epo pa látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe jókòó tó ṣe fọwọ́ lẹ́rọ́ tó ń wò wọn láì ṣe ohunkóhun sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tepo. Ọbásanjọ́ náà sọ wípé ayé ká gbé agbára padà sápá gúúsù, ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn, pé kí ni ọkọ̀ òun ṣí kò lápá àríwá pátápátá. Ó dáa, kí ló èròǹgbà tí ń lórí gbogbo àwọn ìròyìn tá a kà fún yín níbẹ̀ yẹn? Ẹ lè fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ńbẹ̀ lórí ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. A kú ọ̀sẹ̀ tuntun léyìí tí a wà yìí. Mò ń gbàládùra fún wa wípé tó máa fi lọ́ta tó máa pàdé bákan náà lórí ètò wa, ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì tí a wà yìí, a tún máa pàdé pẹ̀láyọ̀ ni o. Sọ́ní Sodiq Abiodun tí gbogbo yín mọ̀ sí SSA ń dágbére lónìí wípé ó dìgbà míì o, ire.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.